Hallelujah.
Shout hallelujah.
Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Àdúrà fún ọ̀sẹ̀ tuntun.
Morning prayer for the new week.
A gbé Ọlọ́run wa ga tó fún wa ní oore ọ̀fẹ́ ńlá
We exalt God for the grace He has given us
láti wà láyé títí di àkókò yìí.
to be alive at this extent.
Ọlọ́run tí ò jẹ́ kí ibùsùn wa ti dibojì wa.
God who has not converted our bed to a graveyard.
Àmọ́ rírì rẹ̀ tí wọ́n rí àmì ńlá ṣe.
If your children can say amen.
Olúwa gba ọpẹ́ wa.
Lord, accept our thanks.
Ọmọ Ọlọ́run, ẹ gba ìyìn wa.
Son of God, accept our praise.
Bí a ti ń lọ nínú iṣẹ́ ìránṣẹ́ yìí,
As we go this ministry, Lord, stretch for the hand of mercy.
Olúwa nawọ́ àánú sí ayé wa. Ògo ni fún orúkọ rẹ.
Glory be to your name.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Bí ọwọ́ rẹ méjèèjì sókè.
Lift up your two hands.
February tẹ̀sìn mi dé. Mẹ́mọ̀ pé mo lè débẹ̀ o. Mo yìn ọ́ lógo. Mo yìn ọ́ lógo. Mo yìn ọ́ lógo. Olórí ayé o. Mo yìn ọ́ lógo. February tẹ̀sìn mi dé. Mẹ́mọ̀ pé mo lè débẹ̀ o. Ayérayé o. Mo yìn ọ́ lógo. Mbà máa yíra nílẹ̀. Mbà máa yíra nílẹ̀. Mbà máa yíra nílẹ̀. Kò tó fún yín rẹ̀ o bàbá. Ó yá sọ lóhùn òkè. Bàbá mi o. Ó yá máa ju ọwọ́ yẹn sí i.
Wave that
Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà
Ní gbogbo ọ̀nà
ẹ ṣé. Ẹ ṣé Olúwa mi.
Ní gbogbo ọ̀nà
Ẹ ṣé o. Èmi yóò gbé ọ̀gá Ọlọ́run alágbára láàrin ọ̀pọ̀ ènìyàn. Èmi yóò gbé ọ̀gá. Èmi yóò gbé ọ̀gá o.
Èmi yóò gbé ọ̀gá.
Arúgbó ọjọ́ o.
Ọlọ́run alágbára
Láàrin ọ̀pọ̀
ènìyàn. Èmi yóò gbé ọ̀gá.
Ó yá fi àtẹ́wọ́ gbéga méjì méjì. Èmi yóò gbé ọ̀gá Ọlọ́run alágbára láàrin ọ̀pọ̀ ènìyàn. Èmi yóò gbé ọ̀gá. Èmi yóò gbé ọ̀gá o.
Èmi yóò gbé ọ̀gá.
Ayérayé o.
Ọlọ́run alágbára láàrin ọ̀pọ̀ ènìyàn. Èmi yóò gbé ọ̀gá.
Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa torí àánú rẹ̀ dúró títí láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa torí àánú rẹ̀ dúró títí láéláé. Ẹ gbóhùn sókè.
Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa.
Bàbá mi arúgbó ọjọ́.
Torí àánú rẹ̀ dúró títí láéláé.
Ó dúró títí láéláé.
Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa. Torí àánú rẹ̀ dúró títí láéláé.
Tó bá rí bẹ́ẹ̀, arúgbó ọjọ́ o, mo wá júbà rẹ. Arúgbó ọjọ́ o, mo wá júbà rẹ.
Arúgbó ọjọ́ o, mo wá júbà rẹ. Ìwọ ló wà lẹ́yìn mi tí mo fi ṣògo. Arúgbó ọjọ́.
Arúgbó ọjọ́, mo wá júbà rẹ.
Arúgbó ọjọ́ o.
Arúgbó ọjọ́, mo wá júbà rẹ.
Mo wá júbà rẹ.
Arúgbó ọjọ́, mo wá júbà rẹ. Ìwọ ló wà lẹ́yìn mi tí mo fi ṣògo.
Ẹ bá mi gbé Jésù ga o.
Ọba ńlá, ọba tó ga.
Ẹ bá mi gbé Jésù yìí ga.
Èdùmàrè ọba tó ga.
Ọba lórí ayé gbogbo.
Ọba ńlá, ọba tó ga.
Fọwọ́ rẹ̀ gbé Jésù ga o.
Èdùmàrè ọba tó ga.
Fọwọ́ rẹ̀ gbé Jésù ga o.
Ọba ńlá, ọba tó ga.
Fọwọ́ rẹ̀ gbé Jésù yìí ga.
Èdùmàrè ọba tó ga.
Fọwọ́ rẹ̀ gbé Jésù ga o.
Ọba ńlá, ọba tó ga.
Ẹ bá mi gbé Jésù ga o.
Èdùmàrè ọba tó ga.
Mo fẹ́ kó sọ àsọtẹ́lẹ̀ méjì nínú orin.
I want you to prophesy in this song.
Ìwọ tó gbàgbọ́ pé ní oṣù kejì yìí a máa ṣe ọ́ lógo.
You that you believe in the second month, you shall be glorified.
Mo fẹ́ kó sọ àsọtẹ́lẹ̀.
I want you to sing this song.
A ó ṣe mí lógo, mo mọ̀. Ó dájú pé máa láyọ̀.
A ó ṣe mí lógo, mo mọ̀. Ire ayé mi ti dé.
Ó dá mi lójú o.
A ó ṣe mí lógo, mo mọ̀.
Mo mọ̀, mo mọ̀.
Ó dájú pé máa láyọ̀.
A ó ṣe mí lógo.
A ó ṣe mí lógo, mo mọ̀.
Yéyéyéyé.
Ire ayé mi ti dé.
Lọ síwájú ẹni méjì kò sọ fún wọn.
A ó ṣe mí lógo, mo mọ̀. Ó dájú pé máa láyọ̀.
A ó
ṣe mí lógo, mo mọ̀. Ire ayé mi ti dé.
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 Gbogbo ẹ̀yin tẹ́ ẹ kọ́ ní orin.
All of you that sang that song,
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ kọ́ ní orin.
all of you that sang in this month, your enemy likes it or not, in your workplace and in your journey.
Nínú oṣù yìí, ọ̀tá rẹ fẹ́, ọ̀tá rẹ kọ̀, níbi iṣẹ́ rẹ àti lọ́nà gbogbo. A ó ṣe ọ́ lógo. Orin kejì lélẹ̀.
This is the second song.
Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé ẹ máa ṣẹ́gun oṣù kejì yìí.
You that know that you'll be victorious in this second month.
Tẹ́ ẹ gbàgbọ́ pé kì í ṣe póṣù yìí ló máa ṣẹ́gun yín.
And you know that it's not this month that will be victorious over you.
Ẹ̀yin la jọ máa kọrin.
We'll sing the song together.
Orin àwọn aṣẹ́gun ni.
It is the victorious.
Èmi dẹ̀ gbàgbọ́ pé lẹ́yìn àdúrà tó rọ̀ yìí, orin tó máa bẹ̀rẹ̀ sí ní kọrin.
And I know that after this prayer, you're going to be singing that song.
Ó ṣeé ṣe kó má mọ̀, farabalẹ̀ kó gbọ́.
You may not know it, but listen and listen and hear.
A ti sọ mí dá ṣẹ́gun, mo ti yọ. A ti sọ mí dá ṣẹ́gun, mo ti yọ. Mo ránu gbà, mo dúpẹ́ o, mo yìn bàbá lógo. A ti sọ mí dá ṣẹ́gun, mo ti yọ mọ́ wọn lọ́wọ́ o.
Mo ti yọ. Ti sọ mí dá ṣẹ́gun, mo ti yọ.
Mo ránu gbà, mo dúpẹ́ o, mo yìn bàbá. Jẹ́ kí n gbọ́ àtẹ́wọ́ rẹ méjì méjì. A ti sọ mí dá ṣẹ́gun, mo ti yọ. A ti sọ mí dá ṣẹ́gun, mo ti yọ. Mo ránu gbà, mo dúpẹ́ o, mo yìn bàbá lógo.
A ti sọ mí dá ṣẹ́gun, mo ti A ti sọ mí dá ṣẹ́gun, mo ti
Mo yọ nínú ìdè ọ̀tá. Mo yọ, mo yọ o.
Mo ránú gbà, mo dúpẹ́ o, mo yìn
A ti sọ mí dá ṣẹ́gun lórí oṣó àtàjẹ́. A ti sọ mí dá ṣẹ́gun lórí aláròká ayé. Mo ránu gbà, mo dúpẹ́ o, mo yìn bàbá lógo.
A ti sọ mí dá ṣẹ́gun, mo ti A ti sọ mí dá ṣẹ́gun, mo ti yọ.
Gbé ohùn ẹ sókè. Mo ránu gbà, mo yìn bàbá.
Mo dúpẹ́ o, bàbá lógo.
A ti sọ mí dá ṣẹ́gun lórí oṣó àtàjẹ́. A ti sọ mí dá ṣẹ́gun lórí gbèsè àti àìná.
Mo ránu gbà, mo dúpẹ́ o, mo yìn bàbá lógo.
Àti sọ mí dáṣẹ́gun mo ti yọ̀.
Óyá óyá, ó sọ̀rọ̀ ó àti sọ.
Àti sọ mí dáṣẹ́gun mo ti yọ̀. Mo ránú gbà mo dúpẹ́ o, mo yìn bàbá lógo.
Mo ránu. Mo ránu gbà, mo dúpẹ́ o, mo yìn bàbá lógo.
Mo yìn bàbá lógo. Mo ránú gbà mo dúpẹ́ o, mo yìn bàbá lógo.
Jésù ló ṣàánú mi, mo yìn ín lógo.
Mo ránú gbà mo dúpẹ́ o, mo yìn bàbá lógo.
Mo ránu gbà, mo dúpẹ́ o, mo yìn bàbá lógo.
Mo ránú gbà mo dúpẹ́ o, mo yìn bàbá lógo.
Mo ránu gbà, mo dúpẹ́ o, mo yìn bàbá lógo.
Mo dúpẹ́ o, mo yìn bàbá lógo.
Mo gbàdúrà ní orúkọ Olúwa.
I pray in the name of the Lord.
Ní oṣù kejì àti bó ti ń rìnrìn àjò rẹ lọ lọ́sẹ̀ tuntun yìí.
In the second month, as you journey in this new month, before the Lord and before man, if you can say three,
Lọ́wọ́ Olúwa àti lọ́wọ́ ènìyàn, ìwọ tó rí àmì mẹ́ta ṣe, ó máa rí àánú ńlá gbà.
you shall receive mercy.
Fò sókè pariwo fáyàyàyàyà.
Out fire.
Ẹ ṣáájú ẹnìkan jókòó.
Sit before somebody.
Ìwé Ìṣe Àpọ́stélì orí 21, Acts chapter 21 verse 17.
The book of 21:17.
Níbẹ̀ la ó ti mú ọ̀rọ̀ Ọlọ́run tí a ó lò láàárọ̀ yìí.
That is where we'll be praying from.
Acts chapter 21 verse 17.
The book of Acts.
Nígbà tí àwa sì dé Jerúsálẹ́mù,
Ó kà báyìí pé nígbà tí àwa dé Jerúsálẹ́mù,
When we got to Jerusalem,
àwọn arákùnrin wa sì fi ayọ̀ gbà wá.
àwọn arákùnrin wa sì fi ayọ̀ gbà wá.
Ní ijọ́ kejì.
Ó ti tó ẹsẹ̀ kan yẹn náà ni mo ti mú ọ̀rọ̀ Ọlọ́run àti àdúrà jáde.
just that verse.
Nígbà tí àwa sì dé Jerúsálẹ́mù,
When we come to Jerusalem,
àwọn arákùnrin sì fi ayọ̀ gbà wá.
the brethren receive us in gladness.
Àkọlé àdúrà wa láàárọ̀ yìí ni Olúwa jẹ́ kí wọ́n fi ayọ̀ gbà mí.
Lord, let me be received in joy.
Ẹ sọ bẹ́ẹ̀ kí n gbọ́ná.
Lord, let me receive in gladness.
Olúwa jẹ́ kí wọ́n fi ayọ̀ gbà mí. Nínú ìrìn àjò Paul àti iṣẹ́ ìránṣẹ́ rẹ̀,
In Paul's journey and his ministry,
ó rìnrìn àjò láti ìletò kan dé ìletò kan,
he journeyed from a junction to a junction, from cities to cities, from nation to nation.
láti orílẹ̀-èdè dé orílẹ̀-èdè, láti ìpínlẹ̀ dé ìpínlẹ̀. Adébòmí ogun ni wọ́n máa fi pàdé rẹ̀.
It will go to a place they will meet, receive the man.
Adébòmí ńṣe ni wọ́n jù sínú túbú.
Sometimes they will put her in a prison,
Ó tiẹ̀ débì kan níṣe ni wọ́n fi ẹgba nà án.
to a place where they flogged, they caned him.
Ṣùgbọ́n nígbà tó dé Jerúsálẹ́mù,
But when Jerusalem,
ó ní nígbà tí àwa sì dé Jerúsálẹ́mù, àwọn arákùnrin sì fi ayọ̀ gbà wá.
said when we got to Jerusalem, and they received us gladly.
A bí wa láti rin ìrìn àjò ni.
They were giving birth to embark on a journey.
Bí àwa náà ti ń rìnrìn àjò wa lọ nínú ayé,
As we embark on a journey on this world,
àwọn ìkóríta kan máa wà bóyá ọ̀tá ti gba omijé lójú wa.
there are some junctions since the enemy has caused us to tears.
Àwọn ìkóríta kan máa wà tó máa ń mú kéèyàn soríkodò.
It's just where man will just pull down and look shadow.
Ṣùgbọ́n mo ní ayọ̀ láti sọ fún ọ pé bí wọn náà ti ń rìn lọ nínú ọ̀sẹ̀ yìí, níbi tí ayọ̀ wà ní Jerusalem rẹ, Olúwa máa mú ọ débẹ̀.
But I have a good news for you that as you embark in your journey this week, where joy is in Jerusalem, the Lord shall take you there.
Mo ní Olúwa máa mú ọ débẹ̀.
The Lord shall take you there.
Ó ní àwọn arákùnrin sì fi ayọ̀ gbà wá.
Our brethren receive us gladly.
Ibi gbogbo tí èèyàn bá dé tán bá ti fi ayọ̀ gbà á,
Wherever you get to, you are received gladly.
ohun gbogbo tó bá fẹ́ ó máa máa tẹ̀ lọ́wọ́ ni.
All you want will come to you.
Ibi gbogbo tó bá rìn sí nínú ọ̀sẹ̀ yìí àti jálẹ̀ ọdún yìí, wọ́n máa fi ayọ̀ gbà ọ́.
Anywhere you go to this week and throughout this week, I shall receive you gladly.
Ṣé mo rí àwọn abiyamọ tó ṣe àmì mẹ́ta?
I think parents here to say amen.
Ibi gbogbo tí àwọn ọmọ rẹ bá rìn sí, bóyá o mọ̀ nípa rẹ̀, o mọ̀ nípa rẹ̀, orílẹ̀-èdè gbogbo tí wọ́n bá rìn dé, ibi iṣẹ́ gbogbo tí wọ́n bá dé, a ó fi ayọ̀ gbà wọ́n.
Wherever your children go to, whether you know about it or not, wherever nation they walk to, at the place of work, they shall receive them gladly.
Gbogbo ẹ̀yin tẹ́ ń kọ lẹ́tà application, bóyá application fún iṣẹ́ ni, fún work authorization ni, tàbí ìwé ìgbélu ni, tàbí fún visa ni, lọ́sẹ̀ yìí, lóṣù yìí, a ó fi ayọ̀ gbà á.
Everyone writing application letter, application for job, or for work authorization, or your green card, or your visa, this week, this month, you shall receive it gladly.
Ẹ jókòó.
Let's have a seat.
Àmì yẹn ló wà lára Jósẹ́fù.
It is that mark that is in Joseph.
Bó tiẹ̀ jẹ́ pé Inú túbú ni wọ́n jù ú sí.
Despite he was put into the prison, he was sold to slavery.
Wọ́n tà á sóko ẹrú. Nínú prison yẹn, ṣe mọ̀ pé wọ́n tún fayọ̀ gbà á?
In that prison, they received him gladly because that mark is in him.
Torí àmì yẹn wà lára rẹ̀. Lórúkọ Olúwa, àmì tí wọ́n fi ṣe ọ́ lóore lọ́sẹ̀ yìí, Olúwa yóò fi sí ọ lára.
In the name of the Lord, mark that will cause people to bless you this week, God shall put it in you.
Ṣàmì dáadáa, Olúwa yóò fi sí ọ lára.
God shall put it in you.
Ó ní nígbà tí àwa sì dé Jerusalem, àwọn arákùnrin sì fi ayọ̀ gbà wá.
When we got to Jerusalem, our brethren received us gladly.
Ìwọ náà wà níbí lónìí.
You are here today.
Àwọn ibi gbogbo tó ń dé, ìjákulẹ̀ ló ń bá pàdé.
Everywhere you go to, you encounter failure.
Àwọn ibi gbogbo tó ń dé, ò rí ìrànlọ́wọ́ gbà.
Everywhere you go to, you not receive help.
Èmi pàṣẹ bí wòlíì Ọlọ́run láàárọ̀ yìí, àti bí Olúwa ti fi ọ̀rọ̀ rẹ̀ rán mi sí ọ.
I speak as God's grace this morning. And the Lord has given me his words to you this week.
Lọ́sẹ̀ yìí, ibi gbogbo tó o bá rìn sí, àti níbi tí iléeṣẹ́ rẹ wà yẹn, àti níbi iṣẹ́ rẹ yẹn, bí àmì rẹ bá gòkè, a ó fi ayọ̀ gbà ọ́.
Wherever you walk to, wherever your company is, at your place of work, if your amen can be loud, you shall receive in gladness.
Ṣáájú ẹnìkan dìde.
Rise before somebody who want to pray.
A fẹ́ lọ gbàdúrà nìyẹn. Mo fẹ́ ká bá àwọn àmì burúkú mẹ́ta kan wí.
I want us to deal with three marks.
Àwọn ìwọ̀nyí ni àmì tí kìí jẹ́ kí wọ́n fi ayọ̀ gba ènìyàn.
These are the marks that will not make one to receive one in joy.
Àmì àkọ́kọ́ tá a fẹ́ bá wí ni àmì ìkọ̀sílẹ̀.
The first mark is the mark of rejection.
Ẹ gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Wàá pe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Lord Jesus once.
Bàbá mi o, àmì ìkọ̀sílẹ̀ tó wà lára mi
Father, mark of rejection in my body that not cause men to receive me where I go to.
tí ò jẹ́ kán tẹ́wọ́ gbà mí níbi gbogbo tí n bá dé. Ẹ̀jẹ̀ Jésù, ó yá parẹ́.
Blood of Jesus, wipe it out.
Ẹ sọ di àdúrà, orúkọ Jésù.
Of Jesus, my Father, mark of rejection in my body that have not caused me to be acceptable, that have not caused me to receive wherever I go to.
Bàbá mi o, àmì ìkọ̀sílẹ̀ tó wà lára mi tí ò jẹ́ kán tẹ́wọ́ gbà mí, tí ò jẹ́ kí wọ́n fi ayọ̀ gbà mí níbi gbogbo tí mo bá dé. Olúwa parẹ́. Ẹ̀jẹ̀ Jésù parẹ́.
Blood of Jesus cleanse it.
Ẹ̀jẹ̀ Jésù parẹ́.
Blood of Jesus cleanse it.
Olúwa parẹ́.
Lord cleanse it.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Olúwa parẹ́.
Lord cleanse it.
Olúwa parẹ́.
Lord cleanse it.
Olúwa parẹ́.
Lord cleanse it.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àmì kejì náà ni àmì ìkórìíra.
The second mark is the mark of hatred.
Tó máa fẹ́ fi àmì síyàn lára, wọ́n lè fi síyàn lára bíi ó dọ̀ burúkú, á dẹ̀ máa rùn.
If they want to put this mark in one's life, they might put it as a wicked smell.
Màmá kan wà ní ìlú Maryland, ní ìlú ọba.
A man is in Maryland at overseas.
Ó ti tó bí ọdún 3.
3 years ago,
Ó pè ó ní mo gbọ́ àdúrà yẹn, ẹnìkan send ẹ̀ sí mi lórí WhatsApp.
say, I heard your prayer, someone sent to me on WhatsApp.
Ẹ wá ní ká lọ sórí YouTube, mo tún lọ, mo wá rí ọ̀pọ̀lọpọ̀ àdúrà.
I saw diversity of your prayer on YouTube.
Mo wá wò kó yẹ kí n fọ̀rọ̀ ayé mi lọ Ọlọ́run yín.
He said, I should tell your God my life.
Wọ́n ní ìṣòro táwọn ní, òun ni pé tayọ̀tayọ̀ làwọn fi dé ìlú ọba.
This is the problem I have. I got to abroad with joy.
Tayọ̀tayọ̀ ni àwọn fi dé ìlú ọba.
I got there in joy.
You or her?
She.
You say she. Wọ́n ní tayọ̀tayọ̀ làwọn fi dé ìlú ọba.
She got there in joy and she obtained a job.
Àwọn dẹ̀ ríṣẹ́. Àwọn wá tún ní káwọn lọ sí nursing school.
He said, let her go to nursing school.
Ó wá ní exam kan táwọn máa ṣe, àwọn máa face board, wọ́n máa ṣe interview fáwọn.
There is an exam they will do to fix the board.
And that was the final.
Hello, them parí ẹ̀.
Ṣùgbọ́n bí àwọn ṣe dé ibẹ̀ yẹn, àwọn mẹ́ta tó ń fẹ́ ṣe interview yẹn fáwọn, wọ́n dẹ̀ ń fọwọ́ bomú.
Immediately she got there, three of them I want to do interview. And they covered their nose.
Òyìnbó.
The white.
You smelling?
Òórùn.
You are smelling.
Òórùn.
Wọ́n dẹ̀ gbé fáìlì wọn.
And they took her file.
Bó ṣe bọ́ nìyẹn.
That is how she lost it.
Wọ́n láwọn padà délé, àwọn pé àwọn ọ̀rẹ́ wọn kan wá sílé.
And called one of them at home.
Ọ̀rẹ́ mi ń gbọ́, ṣé mò ń rùn?
My friend, am I smelling?
Ó lóòrùn.
Say, you are not smelling.
Àwọn wá ṣàkíyèsí bí gbogbo táwọn bá ti fẹ́ rí ire gbà ni òórùn yẹn máa ń jáde.
That wherever she wants to receive goodness, that that odor spring forth.
Ìtumọ̀ ẹni pé wọ́n ti fi àmì kórìíra sí i lára.
It means they have put the mark of hatred.
Ẹ gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Àmì kórìíra tó wà lára mi
Mark of hatred in my body
tí ò jẹ́ kí wọ́n fi ayọ̀ gbà mí níbi gbogbo tí n bá dé.
that have not caused me to be joy. Wherever I go to, Lord of Jesus, cleanse it.
Ẹ̀jẹ̀ Jésù, ó yá parẹ́. Ẹ gbàdúrà, orúkọ Jésù.
In the name of Jesus, my Father, mark of hatred that the enemy has put in my body that have not caused me to be unacceptable wherever I go to, blood of Jesus, cleanse it.
Bàbá mi o, àmì kórìíra tí ọ̀tá fi sí mi lára tí ò jẹ́ kí wọ́n tẹ́wọ́ gbà mí níbi gbogbo tí n bá dé. Ẹ̀jẹ̀ Jésù máa parẹ́. Ẹ̀jẹ̀ Jésù máa parẹ́.
Blood of Jesus, cleanse it.
Ẹ̀jẹ̀ Jésù máa parẹ́.
Blood of Jesus, cleanse it.
Ẹ̀jẹ̀ Jésù máa parẹ́.
Blood of Jesus, cleanse it.
Ó sọ̀rọ̀, ó gbàdúrà.
You are not praying. Pray very well.
Oh my God.
Aha.
Ìyàbọ̀ seketeri mo sandalia.
Yes.
Makata yeri mo sandalia.
Aha.
Gbọ́ àdúrà.
Hear our prayer.
Jésù Kristi Olúwa wa.
Jesus alone.
Gba ọwọ́ aládùúgbò kan mú tó mọ̀ kó ń gbàdúrà bíi tiẹ̀.
Own a prayerful neighbor that you know that prays like you.
Ọdún yìí tún ti ń lọ nìyẹn o.
This year is fast spent.
Sí ẹni yẹn mú dáadáa.
Hold that neighbor very well.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
You, my neighbor.
Àmì ìkórìíra tó wà lára rẹ.
Mark of hatred in your body
Tí ò jẹ́ kí wọ́n máa fi ayọ̀ gbà ọ́.
that have not caused you to be received gladness.
Tí ò jẹ́ kó máa rí ire gbà.
That have not caused you to receive goodness.
Ẹ̀jẹ̀ Jésù parẹ́.
Blood of Jesus cleanses
Ẹ sọ di àdúrà. Oya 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 oya.
Pray, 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 pray.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Yes. Pray.
Ẹ̀jẹ̀ Jésù parẹ́.
Lord Jesus cleanses it.
Ẹ̀jẹ̀ Jésù parẹ́.
Lord Jesus cleanses it.
Ẹ̀jẹ̀ Jésù parẹ́.
Lord Jesus cleanses it.
Àmì burúkú ni.
Mark of hatred.
Àmì ìkórìíra.
Mark of hatred.
Ẹ̀jẹ̀ Jésù parẹ́.
Blood of Jesus cleanses it.
Yéńdébò sotoriaba.
Aha.
Jésù Kristi Olúwa wa.
Jesus alone.
Ẹlẹ́ẹ̀kẹta rèé.
This is the third one.
Àmì ìdálẹ́bi.
Mark of justification.
Tí àmì yẹn bá wà lára ènìyàn,
If mark is in one's life,
tí ọ̀tọ̀ lẹ́ni tó máa ṣẹ̀ òun ni wọ́n máa ṣèdájọ́ fún.
someone else will be wronged, you will be judged.
You will be punished for other people's wrongs and errors.
Ọmọ máa dá ẹlẹ́bi lóhun tí ò ṣe.
Bóyá o ti notice àwọn nǹkan yìí nínú ayé ẹ̀, bóyá bí tó ti ń ṣiṣẹ́.
You have been noticing this in your life or place of work.
Tí wọ́n bá ti ṣe nǹkan ní department, ìwọ ni ló máa ń jìyà rẹ̀.
What? They do anything in your department, you'll be punished for that.
Àmì yẹn máa ń jẹ́ kéèyàn jìyà oníyà.
That man caused one to carry in someone's pain.
Ẹ kígbe àmì ìdálẹ́bi tí ọ̀tá fi sí mi lára,
Shout! Mark of education the enemy put in my body
tí ò jẹ́ kí ayé mi ó rí àánú gbà.
that has not caused my life to receive mercy.
Ẹ̀jẹ̀ Jésù ó yá parẹ́.
Blood of Jesus. Cleanse it.
Ẹ gbàdúrà orúkọ Jésù.
Name of Jesus.
Bàbá mi o, àmì ìdálẹ́bi tí ọ̀tá fi sí mi lára, tí ò jẹ́ kí n rí àánú gbà.
My Father. Marks of justification that the enemy has put in my body that has not caused me to receive mercy.
Ẹ̀jẹ̀ Jésù parẹ́.
Blood of Jesus cleanse it.
Ṣé obìnrin ń gbàdúrà báyìí?
To my praying at all.
Ó máa kàn ń mi orí lásán ni.
You are just shaking your head.
Jẹ́ ń gbọ́ ohùn rẹ̀.
Let them hear your voice.
Bí Olúwa ti rán àdúrà sí ọ láàárọ̀ yìí nìyẹn.
As the Lord has sent this prayer to you this morning, marks of justification have not caused me to receive contract at place of work.
Àmì ìdálẹ́bi tí ò jẹ́ kí n rí contract gbà níbi iṣẹ́ mi. Àmì ìdálẹ́bi tí ò jẹ́ kí n rí promotion gbà níbi iṣẹ́ mi.
Marks of justification have not caused me to receive promotion at my place of work.
Làbó ṣèkété yàrá.
Yes.
Jésù Olúwa wa.
Jesus alone.
Ẹ gbọ́ bí mo ti gbọ́ báyìí.
Here as I heard this,
Àmì ìdálẹ́bi tí wọ́n fi sí inú orúkọ mi
marks of justification put in my name and have not caused me to receive mercy.
tí ò jẹ́ kí n rí àánú gbà. Ẹ̀jẹ̀ Jésù parẹ́.
Blood of Jesus cleanses.
Ó yá sọ ọ́ di àdúrà orúkọ Jésù.
Yes. In the name of Jesus, my Father, marks of justification put in my name have not caused me to receive mercy.
Bàbá mi o, àmì ìdálẹ́bi tí wọ́n fi sínú orúkọ mi tí ò jẹ́ kí n rí àánú gbà. Ẹ̀jẹ̀ Jésù parẹ́.
Blood of Jesus cleanses it.
Ó yá ó yá ó yá sọ̀rọ̀.
I pray.
Bàbá mi parẹ́, Jésù bá mi parẹ́ o. Ó yá ó yá sọ̀rọ̀.
Pray.
Jésù Olúwa wa.
Jesus alone.
Ó yá fèsì ọ̀rẹ́ ẹ̀ kan.
Face a neighbor.
Ẹ ó jọ kọrin yìí ni.
You sing the song together.
Bàbá bá mi parẹ́, Jésù bá mi parẹ́ o, àkọlé èṣù nínú ayé mi o, bàbá bá mi parẹ́. Ó yá ó yá.
Bàbá bá mi parẹ́.
Ó jẹ́ pàtẹ́wọ́ kó sọ̀rọ̀.
Jésù bá mi parẹ́.
Parẹ́ o, àkọlé èṣù nínú ayé mi o, bàbá bá mi parẹ́. Máa gbọ́, bàbá bá mi parẹ́, Jésù bá mi parẹ́ o, àkọlé èṣù nínú ayé mi o, bàbá bá mi parẹ́. Ó yá ó yá. Bàbá bá mi parẹ́, Jésù bá mi parẹ́ o, àkọlé èṣù nínú ayé mi o,
Bàbá bá mi
àkọlé èṣù nínú ayé mi o, bàbá bá àkọlé èṣù lórí iṣẹ́ mi o, àkọlé èṣù lórí ọmọ mi o, bàbá bá mi parẹ́, bàbá bá mi parẹ́, bàbá bá mi parẹ́, bàbá bá mi parẹ́, bàbá bá mi parẹ́.
Bàbá bá mi Bàbá bá mi Bàbá bá mi parẹ́. Bàbá mi parẹ́. Bàbá mi parẹ́. Bàbá mi parẹ́. Bàbá mi parẹ́.
Kí n tó kúrò lórí àmì yẹn, o máa fi gbàdúrà fún àwọn ọmọ rẹ.
You pray for your children.
Ó dẹ̀ máa kó àmì mẹ́tẹ̀ẹ̀ta yẹn pọ̀ ni.
You will combine those three marks.
Àmì ìkọ̀sílẹ̀.
Marks of rejection.
Kí ló ẹlẹ́ẹ̀kejì? Àmì ìkórìíra, yes.
Marks of hatred.
Ẹlẹ́ẹ̀kẹta, àmì ìdálẹ́bi.
Marks of justification.
Bó ṣe máa pè mẹ́tẹ̀ẹ̀ta nìyẹn.
That is how you combine the three.
Ìwọ àmì ìkọ̀sílẹ̀, àmì ìkórìíra àti àmì ìdálẹ́bi tí ọ̀tá fi sí àwọn ọmọ mi lára.
You marks of rejection, marks of hatred, and marks of justification. And enemy has put life of my children.
Ó yẹ, ẹ̀jẹ̀ Jésù parẹ́.
Blood of Jesus cleanse it.
Ẹ sọ ọ́ di àdúrà, orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Àmì ìkọ̀sílẹ̀, àmì ìkórìíra àti àmì ìdálẹ́bi tí ọ̀tá fi sí àwọn ọmọ mi lára.
Marks of rejection, marks of hatred, and marks of justification. And enemy has put life of my children.
Ẹ̀jẹ̀ Jésù parẹ́.
Lord Jesus cleanse it.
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 Jésù Olúwa wa. Bí àmì rẹ bá pé méje
If your amen can be seven over your life, over your children, over your place of work, marks of rejection, marks of hatred, marks of justification that the enemy has put in your life.
lórí rẹ, lórí àwọn ọmọ rẹ, àti lórí iṣẹ́ rẹ, àmì ìkọ̀sílẹ̀, àmì ìkórìíra àti àmì ìdálẹ́bi tí ọ̀tá fi sí ọ lára, ẹ̀jẹ̀ Jésù parẹ́ bẹ́ẹ̀.
Blood of Jesus cleanse it.
Àmín, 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 àmín.
Amen. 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 Amen.
Fò sókè, pariwo fáyàyàyàyàyà.
Fire.
Paul wípé nígbà tí àwa sì dé Jerusalem,
Paul said, when we got to Jerusalem,
arákùnrin wọn sì fi ayọ̀ gbà wá.
our brethren receive us gladly.
Ó ní dúró sójú kan àdúrà eléyìí.
You will not be at the spot in prayer.
Olúwa, ibi gbogbo tí mo bá rìn sí nínú ọ̀sẹ̀ yìí, nínú oṣù yìí, àti jálẹ̀ ọdún yìí, Olúwa, jẹ́ wọ́n fi ayọ̀ gbà mí.
Lord, everywhere I get to this week, this month, and throughout this year, Lord, let me receive, let me receive in gladly.
Jẹ́ wọ́n fi ayọ̀ gbà mí.
Let me receive gladly.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀, orúkọ Jésù.
Prayers in the name of Jesus.
Bàbá mi o, Olúwa, ibi gbogbo tí mo bá rìn sí nínú ọ̀sẹ̀ yìí, ibi gbogbo tí mo bá lọ nínú ọ̀sẹ̀ yìí, nínú oṣù yìí, jálẹ̀ ọdún yìí, Olúwa, jẹ́ kí wọ́n fi ayọ̀ gbà mí.
My Father, Lord, wherever I walk to this week, wherever I walk to in this week, this month, throughout this year, Lord, let me be receiving.
Jẹ́ kí wọ́n fi ayọ̀ gbà mí.
Let me receive gladly.
Ibi gbogbo tí application mi bá dé, ibi gbogbo tí proposal mi bá dé, ayérayé o, jẹ́ kí wọ́n fi ayọ̀ gbà á.
Wherever my application gets to, wherever my proposal gets to, the strength of days, let me receive gladly.
Ó jẹ́ gbàdúrà yẹn dáadáa.
Pray very well.
Gbà dáadáa.
Pray very well.
Àwọn application wo ló ti rán jáde?
What application have you sent forth?
Proposal wo ló ti rán jáde?
What proposal have you sent forth?
Application visa rẹ, tìwé ìgbélú rẹ, ti work authorization ẹ, sọ pé kó lọ rí àánú gbà.
What application have you sent forth? Is it for your green card? Is it for your work authorization? Say, seek mercy.
Sọ pé kí wọ́n fi ayọ̀ gbà.
Let them receive gladly.
Ó yá, ó yá, sọ̀rọ̀.
Pray.
Ibi gbogbo tí mo bá tẹ̀, ẹ sọ fún Olúwa nínú ọ̀sẹ̀ yìí, nínú oṣù yìí, jẹ́ kí wọ́n fi ayọ̀ gbà mí.
Wherever I get to, talk to God. This week, this month, let me receive gladly.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Wà ní ibi gbogbo tí wọ́n bá ti dárúkọ mi ní ọ̀sẹ̀ yìí,
Say, wherever they mention my name this week, this month, and throughout this year,
ní oṣù yìí, àti jálẹ̀ ọdún yìí, jẹ́ kí wọ́n fi ayọ̀ gba orúkọ mi láti ṣe mí láàánú.
let my name be accepted in gladly to show mercy.
Ẹ̀yin méje, ẹ sọ́ di àdúrà, orúkọ Jésù.
Eight of you prayers in the name of Jesus.
Bàbá mi o, ibi gbogbo tí wọ́n bá ti pe orúkọ mi ní ọ̀sẹ̀ yìí, lóṣù yìí, àti jálẹ̀ ọdún yìí, jẹ́ kí wọ́n fi ayọ̀ gba orúkọ mi láti ṣe mí lóore.
My Father, wherever they mention my name this week, this month, and throughout this year, let me be accepted to show me goodness.
Ẹ gbàdúrà yìí dáadáa.
Pray very well.
Ẹ sọ fún, ẹ sọ fún Jésù Olúwa wa.
Talk to God. Talk to God. Jesus our Lord.
Ó dára kó gbàdúrà yẹn fún àwọn ọmọ rẹ.
It is good to pray for your children.
Àwọn ìkóríta kan wà tí wọ́n ti máa ń ṣe decision.
There's a junction where they make distinction.
Ó ṣeé ṣe kí ọmọ rẹ má sí mbẹ̀.
It is possible for your children not to be there.
Wọ́n á máa wá pe orúkọ.
They will start calling names.
Wọ́n á ní lágbájá ọmọ lágbájá.
So, so, and so.
Ẹnìkan á dẹ̀ dìde.
And someone will just sit down.
Á lórúkọ tẹ́ ẹ dá yẹn, ẹ jẹ́ ká ṣe lóore.
Say that name you mentioned. Let's bless that name.
Ọmọkùnrin kan ti máa ń gbàdúrà fún.
A young man I pray for
Ó ní iṣẹ́ tóun lọ rí.
said the job that he got,
Àwọn tá a bá wà ní wákàtí ìtúsílẹ̀ tá a ṣe kọjá ní the last one for the year.
that's the one we did, that shaking in Lord for Lord.
Arákùnrin tó wá láti US tó fún fèrè yẹn.
The young man that came from here said that blow the trumpet.
Ó rí iṣẹ́ kan nígbà yẹn.
He got the job there.
Kó tó lọ fún iṣẹ́ yẹn, ó lóun fẹ́ kí n gbàdúrà.
Said, so I want you to pray.
Mo ní gbààwẹ̀ ọjọ́ 3.
Say, fast for 3 days.
Ní ó ti ń ṣe ẹ̀yẹ̀ daddy ẹ̀yẹ̀ tí yín náà àgbẹ̀ ọjọ́ 3 náà ṣáni.
Your own
Ó dẹ̀ gbà á dẹ̀ gbàdúrà.
And he fast and obeyed.
Ó dẹ̀ déwájú ẹni tó fẹ́ ṣe interview fún.
He got to the person he wants to do interview for.
Ó dẹ̀ sọ orúkọ bàbá ẹ̀.
And he mentioned his name.
Yorùbá wà lẹ́nu yẹn.
And the person was a Yoruba man.
Ah, are you related to Mr. So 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 in Nigeria?
So súnmọ́ èèyàn báyìí nílùú Nàìjíríà.
Ọlọ́run dẹ̀ fóun náà lọ́rọ̀ láti sọ.
And God gave him words to
Àwọn ní orúkọ yẹn á pọ̀ gan ní Nàìjíríà.
We are much in Nigeria.
It's a name that is so popular.
Oh God, your mom.
Ó ṣeé ṣe kó jẹ́ family wa ni.
It is possible it should be my family.
Ó ní bàbá yẹn ti ṣe mí lóore rí.
That man has blessed me before.
Ó ní, "I'm not going to interview you.
Èmi ò ní ṣe interview for.
Come back and come and collect your employment letter."
Wá gba employment letter.
Bí iṣẹ́ yẹn ṣe bọ́ sí nìyẹn.
That is how the job got in.
Ẹ kígbe!
Ibi gbogbo tí wọ́n bá ti pe orúkọ àwọn ọmọ mi
Wherever they mention the name of my children, this week, this month, and throughout this year,
ní ọ̀sẹ̀ yìí, lóṣù yìí, jálẹ̀ ọdún yìí, jẹ́ kí wọ́n fi ayọ̀ gba orúkọ àwọn ọmọ mi láti ṣe àwọn ọmọ mi lóore.
let my children name be accepted in joy. Bless my children.
Ó yẹ kí gbé gbàdúrà orúkọ Jésù.
Oh yes. In the name of Jesus, my Father, wherever they mention the name of my children, this week, this month, throughout this year, let them receive gladness.
Bàbá mi o, ibi gbogbo tí wọ́n bá ti pe orúkọ àwọn ọmọ mi ní ọ̀sẹ̀ yìí, lóṣù yìí, jálẹ̀ ọdún yìí, jẹ́ kí wọ́n fi ayọ̀ gba orúkọ àwọn ọmọ mi láti ṣe àwọn ọmọ náà lóore.
Bless my children.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, jẹ́ kí wọ́n fi ayọ̀ gba orúkọ àwọn ọmọ mi láti ṣe àwọn ọmọ mi lóore.
Pray, pray. Let them receive my children in joy. To bless my children.
Ibi gbogbo tí orúkọ àwọn ọmọ mi bá dé láyé, jẹ́ kí àwọn orúkọ náà ò rí àánú gbà.
Wherever the name of my children gets to in life, let those names receive mercy.
Jésù Olúwa wa.
Jesus alone.
Ibi tá a máa parí àdúrà yẹn sí rèé.
This is what we are.
Èmi ti àdúrà tí mo fẹ́ pè é, mo ti gbà dáadáa rí sẹ́yìn bí ọ̀pọ̀lọpọ̀ ọdún.
This prayer I want to call, I prayed this remarkable of time, and it was answered.
Ó dáhùn fún mi. Mo dẹ̀ máa ń pe àdúrà yẹn láàárín yín.
I do call prayer among us.
Mo fẹ́ kí wọn náà fi àdúrà yẹn kó kọ́ sínú prayer book ẹ.
I want you to write that prayer in your prayer book.
Àmì tí gbogbo èèyàn ń ṣàánú fún.
Marks that everyone show mercy.
Olúwa, bí mo ti ń lọ nínú ìrìn àjò mi lọ́sẹ̀ yìí, àtèmi àti àwọn ọmọ mi, Olúwa fi sí wa lára.
As I embark in my journey, me and my children, Lord, give it upon us.
Ẹ sọ di àdúrà orúkọ Jésù.
Yes. In the name of Jesus, my Father,
Bàbá mi o, àmì tí gbogbo èèyàn ń ṣàánú fún.
marks that everyone mercy.
Bí mo ti ń lọ nínú ìrìn àjò mi lọ́sẹ̀ yìí, àtèmi àti àwọn ọmọ mi, àti iṣẹ́ ìránṣẹ́ mi, Olúwa fi sí wa lára.
As I embark in journey this week, me and my children and my ministry, Lord, me about And you are praying a great prayer.
Àdúrà ńlá ló ń gbà yẹn o. Ẹ̀yin ọkùnrin, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Men, pray. Pray.
Àmì tí ọmọdé àti àgbà ń ṣàánú fún, àmì tí obìnrin ọkùnrin ń ṣàánú fún, Olúwa fi sí mi lára.
Marks that old and young show mercy. Marks that both male and female show mercy. Lord, put it in my body.
Yebo sendele akaba manda yeri musada kaba.
Thank you, Father. Thank you, Holy Spirit.
Ó ṣeun Olúwa, ó ṣeun Olúwa.
Thank you, Father. Thank you, Father.
Jésù Olúwa wa.
Jesus alone.
Tẹ ọwọ́ rẹ méjèèjì síwájú.
Stretch forth your two hands.
Paul wípé nígbà tí àwa sì dé Jerúsálẹ́mù, àwọn arákùnrin sì fi ayọ̀ gbà wá.
The one who got to Jerusalem, our brethren receive us gladly.
Níbi tí wọn náà máa dé lọ́sẹ̀ yìí, tó lóore ó ti ṣe ọ́ lóore, ó yá kọjá lọ síbẹ̀.
Where you get to this week, that helper will bless you. Here.
Ibi tó máa rìn sí tó ti máa pàdé olóore rẹ,
Where you go and meet your helper.
ẹ̀mí mímọ́ kó darí ẹsẹ̀ rẹ lọ síbẹ̀.
Holy Spirit will lead you there.
Ibi tí àwọn ọmọ rẹ máa rìn sí lọ́sẹ̀ yìí,
Where your children will walk to this week, and they will go to be blessed.
tí wọ́n ó ti lọ soríire, Jésù Olúwa kó darí wọn lọ síbẹ̀.
Let the Lord lead them there.
Ibi gbogbo tí àtẹlẹsẹ̀ rẹ bá tẹ̀ lọ́sẹ̀ yìí, lóṣù yìí àti jálẹ̀ ọdún yìí, a ó fi ayọ̀ gbà ọ́ níbẹ̀.
Wherever the sole of your feet touches this week, this month and throughout this year, be gladly.
Àmì tí kìí jẹ́ kéèyàn rí àánú gbà, ẹ̀jẹ̀ Jésù kó parẹ́ lára rẹ̀.
Mark that does not cause one to receive mercy. Blood of Jesus cleanse it.
Bí mo ti sọ yẹn, bó dẹ̀ ṣe máa rí nìyẹn.
It be
Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Jesus Christ alone. Amen.
Ìwọ tó gbàgbọ́ pé àdúrà rẹ gbà, tọwọ́ bọ àpò rẹ, mú ọrẹ àdúrà mi gbà jáde.
If you believe your prayers are answered, put down your purse and bring out offering that my prayers are answered.
Mú ọrẹ àdúrà mi gbà jáde. Orin yẹn náà ló tún máa kọ.
That song you will sing.
A ti sọ mí dá ṣẹ́gun, mo ti yọ. A ti sọ mí dá ṣẹ́gun, mo ti yọ. Mo ránu gbà, mo dúpẹ́ o, mo yin bàbá lógo.
Àti sọ mí dáṣẹ́gun mo ti yọ.
Mo ti yọ, mo ti yọ o.
Àti sọ mí dáṣẹ́gun mo ti yọ. Mo ránú gbà mo dúpẹ́ o, mo yìn bàbá lógo.
Mo ránu gbà, mo dúpẹ́ o. Ẹ na ọrẹ yẹn sókè.
Lift up your offering.
Èyí ni ọrẹ tí a mú wá ní ìdánilójú pé àdúrà wa gbà.
This is our offering in confidence our prayers are answered.
Olúwa yà sí mímọ́.
Lord, sanctify it.
Olúwa tẹ́wọ́ gbà á.
Lord, accept it.
Bí a ti ń lọ ní ọ̀sẹ̀ yìí, kárí àánú ńlá gbà.
As we go this, let us receive mercy.
Jésù Olúwa wa.
Jesus, hallelujah.
Èmi ni ìránṣẹ́ Ọlọ́run Túndé Bámigbóyè.
I am Pastor Tunde Bamiboye.
Bí a ti máa ń ṣe fi àdúrà ìṣọwọ́ sí àwọn ènìyàn yín.
Let's send for this prayer to our relative.
Fún ìrànlọ́wọ́ àdúrà, ẹ lè pè sórí nọ́mbà yìí: 080 238 126 85.
For help in prayer, you can call on this number 080 238 126 85.
Ìjọ wa, The African Church St. Peter's Blessed Parish ní àdúrà yìí ti ń jáde.
Our church is named the African Church and Peter Plains Parish.
Ní nọ́mbà 30 Alágbègbà Street, off Capitol Road, Agege.
Suited at number 30 Alágbègbà Street, off Capitol Road, Agege.
Tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ àdúrà wa ojoojúmọ́ lórí Facebook,
You want to join our daily prayers?
ẹ forúkọ yín ṣọwọ́ sí Yorùbá Prayer Team.
Send forth your name at Yoruba Prayer Team.
Tàbí kẹ́ lọ sí péjì wa Wákàtí Ìtúsílẹ̀.
Or go to our page type Wakati Itusile.
Bákan náà, ẹ lè máa gbádùn àdúrà yìí lórí YouTube.
You want to enjoy our prayers on YouTube?
Kẹ́ lọ sórí YouTube, kẹ́ subscribe sí Pastor Túndé Bámigbóyè.
Go to YouTube and subscribe to Pastor Tunde Bamigboye.
Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, ìwọ tó máa ṣàmì mẹ́ta yìí, ìró ayọ̀ máa dún nínú ilé rẹ.
Till next week. You have to say three amen. Good news shall roll in your home.